Ẹ wọlé àwọn ìjọ yín children.
Okay, Daddy, Daddy, we've got a lot of programs here for you today, so we're gonna surprise you today. Just sit back, relax, and enjoy our performance.
Spider-Man, Spider-Man, does whatever Spider can. See the web anytime, that it seems just like Spider. Look out, here comes the Spider-Man.
Spider, Spider, Spider,
Spider-Man, Spider-Man, does whatever Spider can. See the web any size, that it seems just like Spider. Look out, here comes the Spider-Man.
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 Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man.
Hello, it's Children's Day! Are you happy to be here today? Yeah! Okay. Spider, Spider, Spider-Man!
Spider-Man, Spider-Man, does whatever Spider can. Spin the web any size, catch the thief, just like Spider. Look out! Here comes the Spider-Man.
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 Here comes the Spider-Man. Here comes the Spider-Man.
Here comes the Spider-Man.
Here comes the Spider-Man.
Here comes the Spider-Man.
Here comes the Spider-Man.
Ọlọ́lá tí mo bá ròde, àgbẹ̀kọ́ ní kan ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin Spider-Man. Kò yẹ lẹ́nu pé ọ̀rọ̀ yìí gbé mi jókòó sílẹ̀ ẹ̀lẹ̀.
Daddy, mo fi pé bẹ́ẹ̀ yẹn ò gbà yín ni.
Bóyá kó gbà mí pé àwọn fẹ́ mo wà ní sinimá, mo wá ń wo tíátà bí welcome to Spider-Man ẹni ka spread we can catch the thieves.
Yes, sir.
Tí o lè wo lè wá kó tí mi tẹ̀fẹ́ wá catch ẹ̀yin Spider-Man.
Spider-Man ìyẹn òun ṣì ń bọ̀.
Ó sì ń bọ̀.
Àwa lolè tó fẹ́ wá catch.
Okay, ah, oh, sọmọ ẹ nílò bátìrì ọpọlọ nítorí Ọlọ́run. Ah, irú ọmọ wo lọmọdé lẹ́yìn náà? Ibo ni mo ti gba ọmọ yìí tán? Ọwọ́ ta ni mo ti gbà á? Nígbà tó wá sọ̀rọ̀ tán nítorí Spiderman yẹn ṣì ń bọ̀.
Ó ń bọ̀, helicopter ló gbé bọ̀.
Ẹ̀yin olè lọ́kọ̀ farahàn. Ó lè lọ́wọ́ ṣọ́ọ̀ṣì báyìí.
Olè ló fẹ́ wá kó àwọn.
Ó fẹ́ ẹni tí máa kó yín sì ń bọ̀ lọ́dọ̀ àmì.
Helicopter ló gbé bọ̀.
Oh, okay. Oh, definitely ẹ wá jẹ́ ká rent àwọn ẹni. Àwọn olè o tó sì wọ kínní. Ẹ ṣí orí yẹn jẹ́ kò lè já wọn o. Oh, the same thing.
Daddy, àwọn drummers.
So Tọ́pẹ́ lọ́gàn. Oh. Bọ́mọ̀ rò pé wọ́n sọ pé a máa ń pè gbọ́n ni à ń pè gọ̀. Mo rò wọ́n sọ pé à ń pè gọ̀. The same thing, ẹ jẹ́ sùn, ẹ kọrí síbi kan náà. Ẹ.
Because we are one in the body of Christ.
Ó dà.
All right, thank you, audience. Hope you are enjoying our ministration. That's the first one. Right about now, we're about to present the second performance for today's Children's Day. So stay blessed, relax, and enjoy our performance. Thank you. La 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 la. Go!
Goes into the night, so we can say that day.
Oh yeah!
Who are the heroes to show you the way?
PJ Masks, PJ Masks, That's the second.
Ẹ jọ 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 jọ, don't turn this place to a theatre practitioner for me. It's a house of God. Kí ló mú yín? O jẹ́ children's day, o jẹ́ children's day, does that mean that èmi ò ṣé orí tèmi náà wà pé ń bí ni? Kí ni wọ́n gbé eléyìí?
Daddy, we are trying to entertain the guests.
Entertain ṣe dúró jọ bá mi kó àwọn orí ibú tẹ kó sórí àpótí ọ̀rẹ́ yẹn. Gbàǹkórí ibú yẹ kúrò.
Orí àwọn PJ Masks.
Bí àwọn kò àbíkọ́ ló ń dààmú yín. Tẹ gbórí ogbórí sórí àpótí ọ̀rẹ́ Olúwa. Orí PJ Masks, kí ló kàn pẹ̀lú orí PJ Masks? What's the meaning of that? Kí ni wọ́n gbé lé WhatsApp? Definitely, á jẹ́ pé mo ti ń wo ojú yín látàárọ̀. I've been looking up and down. A kò máa bú ọmọ Ìgbò yẹn ni. Orí ẹ̀ péjú yín lọ. Orí ọmọ yẹn pé ọmọ lọ́wọ́ yẹn jọ. Tó bá yá gan, màá fọmọ yẹn, màá fi rọ́pò ẹ̀ ìwọ ọmọdé lè.
Daddy, daddy,
Don't tell me. Orí ń gba kí ni? Ọmọ yẹn nísìn, wọ́n mọ̀ pé ìgbà tẹ́ ń ṣe ìpàdé wípé ẹ fẹ́ wá ṣe nonsense Spiderman, Spiderman, PJ Masks, PJ Masks yìí dà, tán PJ Masks, tán PJ ọtún jà sí PJ Masks pọ̀ póríṣiríṣi.
PJ Masks.
Kí ni wọ́n?
Daddy, a ní rectangle PJ Masks, a ní triangle PJ Masks, a ní square PJ Masks, àti circle PJ Masks.
Ah, ọmọ mi ti sọpọ̀ lọ́nà. Ah, oh. I am proud of that ọmọ Igbo for the first time. A jẹ́ pé ìgbà tẹ́ ṣe ìpàdé kínní, ọmọ yẹn yarí wípé òun lè máa ń ṣe nonsense.
Daddy, kò tiẹ̀ kọ́kọ́ gbà, kò kọ́kọ́ gbà pé òun ò ní ṣe.
Orí ẹ̀ pé láàrin gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí. I'm proud of him. But ọdẹ wo rèé? Ọdẹ wo wà lélẹ̀?
Eégún ni.
Eégún. Wọ́n gbé eégún wọnú ilé Olúwa délé.
Egungun, be careful, na SS dey go. Egungun, be careful, na SS dey go. Ọmọ go jam am. E don happen, na
Sọ fún ọ̀rẹ́ ẹ̀ wò lélẹ̀ àbí?
Daddy, ọmọ Ibo ni.
Àṣejọ ọmọ Ibo. Ń gbọ́ ta lélẹ̀.
Daddy! Unveil yourself.
Unveiling ayé.
Make I
Ọmọ Igbo, dem never see you coming. Òkè one is coming. Yeah. Dem never see you coming. They go for it, they go for it. Kò ṣe ọmọ Igbo. Ọmọ Igbo, dem never see you coming. See you coming. Òkè daddy is coming. Naija boys wey dey go for it. Wey dey go for it. Kò ṣe ọmọ Igbo.
What time say?
Our third presentation.
Daddy loves it.
Oh God.
Daddy, we still have one more presentation to render.
Ah, let damn you. Ah. But okay, so why your nonsense come dey do I say you wan scare me?
Na so we dey do am for our village.
Well, if you know say you wan be chief priest, no jẹ́ priest. Kí ló dé every time you just do traditional something?
Daddy, you are getting it
Then go, just go, get what wrong?
This is for the Europeans.
Euro ẹ̀ kí wọ́n lè lè.
No, it's not the Europeans. The Egyptians.
Ah, no, Europeans rè àwọn Africans rè.
Àwọn African ti bí bèbí kí bèbí tiwa ní eégún àbí.
Daddy, you are distracting our presentation. Today is a special day for the children. Yes. A lot of our people ló ti ń pè, a lot of àwọn èèyàn ló ti ń pè, ló ti ń sọ wípé Children's Day ṣé àní ṣe anything ni? That's what I ṣe create nǹkan báyìí. Ó yẹ kẹ́ appreciate ẹni.
Ẹ̀yin ẹ̀kọ́ lẹ́yìn.
Thank you, congregation. Hope we are entertaining you. Yes. A round of applause for us.
Don't mind our daddy, don't mind.
Okay. Thank you for the first song. Thank you for the second song. Here is the third song. You like it? Yes. Okay. La la la. Oh, la la